Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn, tí a ti ń sọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ohun tí ó ń jáde ní ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa kálọ, ojú tẹ́ sì fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ náà ni oníròyìn fún títí òní. Ìròyìn tí mo sì mú wá fún lónìí ni Adélábù ṣàtìlẹ́yìn pẹ̀lú 25 mílíọ̀nù fún àwọn oníṣòwò tí iná bà ní ọjà Bọ̀dé ní Ìbàdàn. Àánú àti ìtìlẹ́yìn ti dé bá àwọn oníṣòwò tí iná bà ní ọjà Bọ̀dé ní Ìbàdàn lẹ́yìn tí Adébáyọ̀ Adélábù ṣàtìlẹ́yìn pẹ̀lú owó tó jẹ́ mílíọ̀nù 15 ìyẹn 25 mílíọ̀nù láti ràn wọ́n lọ́wọ́ láti tún iṣẹ́ wọn bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn Jígí Alára ṣe sọ, Adélábù dé ọjà náà láti ṣàbẹ̀wò sí àwọn ìṣẹ̀lẹ̀ náà kàn. Ó bá àwọn olùdarí ọjà àti àwọn oníṣòwò pàdé, ó sì fi ìbànújẹ́ rẹ̀ hàn nípa ìpalára tí iná náà ṣe. Ó sọ pé ọ̀pọ̀ àwọn oníṣòwò pàdánù ilé ìtajà wọn, àwọn ohun ìní wọn àti ọjà tí wọ́n fi ń jẹun. Ó ní irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kì í rọrùn fún ẹnikẹ́ni, torí náà ó pinnu láti fi ìrànlọ́wọ́ hàn. Adélábù ṣàlàyé pé aṣáájú rere kì í ṣe nígbà ìpolongo nìkan. Ó ní aṣáájú gidi gbọdọ̀ dúró pẹ̀lú àwọn ènìyàn nígbà ìṣòro kí ó sì fi ìtìlẹ́yìn hàn nígbà tí wọ́n nílò rẹ̀ jùlọ. Àwọn olùdarí ọjà Bọ̀dé pẹ̀lú babalọ́jà àti ìyálọ́jà gba Adélábù wọlé. Wọ́n dúpẹ́ fún ìbẹ̀wò rẹ̀ àti fún ìrànlọ́wọ́ owó náà. Àwọn oníṣòwò kan sọ pé iná náà pa ọ̀pọ̀ ilé ìtajà run, ó sì jó ọjà tó níye owó púpọ̀. Wọ́n ní láìsí ìrànlọ́wọ́, yóò ṣòro fún ọ̀pọ̀ wọn láti padà bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀kan lára àwọn oníṣòwò sọ pé, "Inú wa dùn pé a kò dá wa sílẹ̀. Ìrànlọ́wọ́ yìí yóò ran ọ̀pọ̀ wa lọ́wọ́ láti tún ìṣòwò wa bẹ̀rẹ̀." Adélábù tún rọ ìjọba àti gbogbo àwọn tó lè ṣèrànwọ́ pé kí wọ́n fi ọwọ́ rọ àwọn olùfaragbá náà. Ó ní gbogbo ènìyàn lè ní ọjọ́ ìṣòro, torí náà ó yẹ kí á máa ran ara wa lọ́wọ́. Ó tún sọ pé ó ṣe pàtàkì kí á mú ààbò ọjà pọ̀ sí i. Ó ní kí àwọn ọjà ní ohun èlò ìdènà àti ìmúrasílẹ̀ tó dára kí ìpalára má bàa tún ṣẹlẹ̀. Àwọn amòye sọ pé ìrànlọ́wọ́ báyìí lè dín ìnira àwọn olùfaragbá kù, ṣùgbọ́n wọ́n tún ní ó ṣe pàtàkì kí á wá ohun tó fa iná náà, kí á sì gbé ìgbésẹ̀ láti dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Títí di àsìkò tí à ń ṣàkójọ ìròyìn yìí, àwọn oníṣòwò ti bẹ̀rẹ̀ sí í yọ àwọn ohun tó jó kúrò ní ọjà, nígbà tí àwọn aláṣẹ sì ń bá ìwádìí lórí ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà lọ. Ní ìparí, àwọn olùfaragbá dúpẹ́ fún gbogbo ẹni tó fi ìtìlẹ́yìn hàn sí wọn. Wọ́n ní wọ́n ní ìrètí pé pẹ̀lú ìrànlọ́wọ́ tí wọ́n gbà, wọn yóò lè tún ìṣòwò wọn kọ́ kí ìgbésí ayé wọn sì padà bọ̀ sípò. Ẹ ṣé, báyìí ní àrímọ́ fún orí ìròyìn títí òní. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.